Koiki Media bring the work closer to your doorstep. Reporting live from Oyo State Judicial High Court of Justice, Oyo State. Update on Chief Oloye Sunday Igboho's case. We are still at the High Court. Like before, they do not allow any supporter of Oloye Sunday Igboho to enter into the court because they said they don't want more crowd inside, so they have to wait us outside. So same as today too, they didn't allow us to enter. They asked us to stay outside while the case is ongoing inside the High Court. So the lawyer and the DSS, everybody are inside listening to the case. Ṣé bá gbàgbé, last time tá wá síbí ni àwọn DSS ní kí ilé ẹjọ́ da case olóyè Sunday Igboho nù nípa owó tó máa san fún ilé wọn tí wọ́n bàjẹ́. So adájọ́ olóyè Sunday Igboho ní kí wọ́n gbẹ́jọ́ yẹn rò, àwọn DSS ní kí wọ́n dànù. So ilé ẹjọ́ wa ní kí wọ́n sún ìgbẹ́jọ́ yẹn di èní 17th of September 2021. So èní náà ní 17th of September. So case yẹn ṣe ń lọ́nu ilé, so wọ́n allow àwọn èèyàn tó ẹ̀rí security force full everywhere. You can see their patrol van, you can see them there. So àwọn supporter olóyè Sunday Igboho ó ní ẹ̀rí ń ta yẹn, ìta gbogbo wọn dúró sí. Ṣẹ́yìn náà wò gbogbo ẹ̀ ṣe ń lọ, ṣá máa watch gbogbo ẹ̀ ṣe ń lọ, ó nìyẹn. So a kàn ń jẹ́ kó yé wa pé Nigerian is no more working again. Let's join hands together, let's support each other and break down this fuck up country, because this country is totally in a mess and you don't really want this ìṣó àsopọ̀ àpàpàǹdodo tó ń so gbogbo wa pọ̀. Let's break up the marriage now. Let's break it up now and let's move on with our life. Yorùbá, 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 even Nigerian at a whole, ẹ máa rí pé gbogbo wa pọ̀, pípọ̀ tá a pọ̀ á ti pọ̀ jù. Other developing countries wọ́n pọ̀ tó lè nà. So kò yẹ kí ìjà wà ń bẹ nínú nígbà táwọn èèyàn béèrè self determination. Let's use this medium to pass a message to United Nations to come and organize referendum to us in Nigeria. That's what we want here in Nigeria. Koiki Media bring the world closer to your doorstep. Today, 17 September 2021, reporting in front of the Oyo State Judiciary High Court of Justice. So we'll be giving you updates when the court case is over. So we'll be telling you the updates when the court case is over. So you can see them under the tree there. They are full security force on ground. So tí case yẹn bá ti over, a máa tún padà wá sí online láti wá fún yín ní updates bí gbogbo nǹkan bó ṣe ń ṣẹlẹ̀, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ bó ṣe ń lọ. So Yorùbá Nation, no going back. Koiki Media bring the work closer to your doorstep. Thank you.